Olórí burúkú gbogbo. Ṣebí nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ ẹ́? Ṣebí nǹkan tẹ́ ń fẹ́ kó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀? Gómìnà àdàgbà má ṣe bá wí ẹ́, àdàgbà má ṣe bá wí. Ó fún àwọn èèyàn ní ticket rep, ó fún àwọn èèyàn ní ticket senator nínú ẹgbẹ́ tó wà. Ó dẹ̀ ń campaign against ẹgbẹ́ yẹn, ó ń campaign against ẹgbẹ́ yẹn. Ó wá jẹ́ káwọn ọmọ ọlọ́mọ lọ waste owó wọn, káwọn ọmọ ọlọ́mọ waste owó wọn. Àtàwọn alága council òfò, àwọn alága council olórí ibú tí wọn ò lè support àwọn ọmọ ẹgbẹ́. Nígbà gómìnà gan tiẹ̀ tí ń fìyà jẹgbẹ́ láti ilẹ̀, kí gómìnà gan góbóòrè kó sọ tó sọ fẹ́gbẹ́, kó sọ nǹkan tó ṣe fẹ́gbẹ́ láti ọdún 3.5 àbí ńlọdún 4 báyìí, kó sọ nǹkan tó ṣe fẹ́gbẹ́ láti ìgbà tó ti débẹ̀. Àti ẹ̀wà wí táìwé, àwọn exco lórí ibú, àwọn exco state tí wọ́n yàn, àwọn exco fò, àwọn exco gbẹ̀wù dání, àwọn exco lórí ibú aláyé bàjẹ́, àwọn aláyé bàjẹ́ exco, àwọn aláyé bàjẹ́ tí wọn ò lè jẹ́ gómìnà mọ̀ pé gómìnà ṣe ti ọ̀dà. Nígbà tí ẹ̀pọ̀ ọmọ abẹ́ gómìnà gbogbo wọn a máa wí, wọn máa ní kan Wàsíù Adélékè, ìkan Dayọ̀ Ògúngbẹ̀nró. Ọlọ́ọ̀jọ́ báyé gbogbo yín jẹ́ ni bẹ́ẹ̀ ṣe dáṣẹ́ gbogbo àwọn ọmọ, bẹ́ẹ̀ ṣe dáṣẹ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ nù. Ọlọ́ọ̀jọ́ báyé gbogbo yín jẹ́ ni ẹ̀ ní sóríire. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Àwọn èèyàn wá sí wàhálà, ìwà jẹ́ wàhálà àwọn èèyàn yọ, ẹ̀jẹ̀ wàhálà àwọn èèyàn yọ, ẹ̀jẹ̀ wàhálà àwọn èèyàn yọ. Ẹ̀jẹ̀ àwọn ọmọ ọlọ́mọ waste owó, àwọn ọmọ ọlọ́mọ tán jáde rep, àwọn tán jáde senate, ẹ̀jẹ̀ wọn waste owó. Olórí burúkú yẹn pélé ẹ̀pẹ́tẹ́gbè wà nù ẹgbẹ́ kó wá gba ticket bí ẹni pé ní nǹkan kan tẹ́ fẹ́ bá ṣe àṣẹfẹ́ kọ́ ọmọ ọlọ́mọ wá waste owó ni. Gómìnà Ṣèyí Mákindé wèrè, gómìnà àdàgbà mọ̀ sí báwí, gómìnà tí ó sẹ́ni kankan tó lè gbọ́rọ̀ sí lẹ́nu. Ó wá kó gbogbo yín abẹ́ ẹ, gbogbo yín wá ń ṣe bí olórí ibú tí gbogbo yín ò jọ bàjẹ́ dànù. Bẹ́ẹ̀ ṣe ń já àwọn ọmọ ẹgbẹ́ wọn ṣiṣẹ́ dànù, táwọn ọmọ ẹgbẹ́ ń ṣe wàhálà dànù, tí gbogbo yín ò jọ bàjẹ́ ni. Èèyàn aláyé bàjẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá a subscribe pẹ̀lú dáa lọ́wọ́ rárá nítorí tèmi, ẹ bá a subscribe.